Hello, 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 hello. Ẹ̀yin èèyàn mi, a kú àsìkò yìí o. A kú bójú ọjọ́ ṣe rí. Ẹ pẹ̀lẹ́ o. Ààbò Ọlọ́run á dájú lórí wa. Mo ń rọ́wọ́ yín o. Lórí comment, mo ń rọ́wọ́ yín lórí subscription, mo tún ń rọ́wọ́ yín lórí share and love. Ọlọ́run á nífẹ̀ẹ́ yín náà. Orúkọ Jésù Olúwa wa. Amen. Nǹkan tá a gbọ́ lórí afẹ́fẹ́ ńsìn ni pé wọ́n ní àwọn ìyàwó Governor Adeleke, àwọn ìyàwó Governor Adeleke, wọ́n ní ìyàwó méjì ló ní. Wípé wọ́n ní wọ́n rí Mariam, pé Mariam ń disturb ọkọ àwọn o. Wọ́n pariwo síta o. Wọ́n lólórí Mariam kò jẹ́ kọ́kọ́ wọn gbádùn. Olórí Mariam kò lè ṣe kó má wá complain fún kábíyèsí, fún complain kábíyèsí fún governor. Wọ́n ní kò tí ì jẹ́ kí governor gbádùn. Wọ́n ní tí wọ́n bá tún rí ẹsẹ̀, tí wọ́n bá tún gbọ́ pé ó tún pọkọ òun, ọkọ àwọn, àbí kó tún gbọ́ pé ó wá sí ọ́fíìsì ọkọ òun wá sọ pé òun fẹ́ report ẹnìkan. Pé bó ṣe ń bẹ̀rẹ̀ náà nìyẹn o. Wọ́n ní bó ṣe ń rí náà nìyẹn o. Tẹ bá ń gbọ́ bó ṣe ń rí o, bó ṣe ń bẹ̀rẹ̀ nìyẹn. Wọ́n ní táwọn bá tún rẹ́sẹ̀, ayayayaya. Wọ́n ní hospital máa kọ̀. Wọ́n ní hospital máa kọ̀ táwọn bá tún rí ẹsẹ̀ ní ọ̀dọ̀ ọkọ àwọn, pé kó fọkọ àwọn sílẹ̀. Torí ọgbọ́n burúkú wà nínú ẹ̀. Olè olójú kòkòrò dẹ̀ ni pẹ̀lú. Pé bó ṣe ṣe nìyẹn tó kẹ́sẹ̀ lẹ́sẹ̀, tó ń wọ ààfin tó ń lọ, tó ń wọ ààfin tó ń lọ. Pé wọ́n kàn ń wá, wọ́n ń wá ibi tó tòrò tó fẹ́ bá sí àwọn kọ̀lọ̀kọ̀lọ̀. Wọ́n ní bó ṣe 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 tó fi wá sáàfin lọ́dọ̀ kábíyèsí Ọ̀jájá tó lọ da ilé onílé rú, tó ń place ara rẹ̀ síbẹ̀ pé òun first lady. First lady tí tójú àlá ni àbí tójú ìran. Òun ni first wife Ọ̀jájá. Ẹ̀yin ni first wife Ọ̀jájá. Aláìní tìjú. Àwọn ará Galatia. Báwo ló ṣe máa jẹ́? Báwo ló ṣe fẹ́, báwo ló ṣe máa pín ajá tó máa kan lèmọ́mù? Níbo láti bo síbo? Òde tá ìdè lọ́sàn-án gan, ìwọ ló wá lé ọmọ lọ́mọ kúrò nídìí ẹrù ẹ̀. Ó wá dúró pé ìwọ ni Jagaban, ìwọ ni bàbá wọn, ìwọ ni ìyá wọn. Anybody tó bá fẹ́ fẹ́ láàfin pé ìwọ ni first wife. Kí gbogbo wọn kan máa respect ẹ. Ọ̀rọ̀ Mariam ó dàbí ẹni tí Ọlọ́run ò dùnnú tó lọ ńlá ṣúgà. Bẹ́ẹ̀ ni. Kí ni ìtumọ̀ first lady tó lóun jẹ́? Ó bá yàn bẹ́ẹ̀, ó lè kúrò ńbẹ̀, ó wá ní ìwọ first lady. Ibi tí Ọlọ́run ti máa gba ìfìyà jẹ wọ́n, wọ́n pọ̀ rẹpẹtẹ. Irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn. Àwọn tó fẹ́ fi ìrú gbà bùkún. Ọlọ́run wà, Ọlọ́run ló máa fi ìyà ẹ̀ jẹ yín. Pẹ̀lú bẹ́ẹ̀ ṣe jẹ́ kọ́kàn Naomi kó balẹ̀ nílé ọkọ ẹ̀. Bẹ́ẹ̀ ni. Wọ́n ní àwọn ìyàwó governor Adeleke pé wọ́n kìlọ̀ fún Mariam o. Mariam tún dé o. Kó má wáyé ọkọ àwọn o. Wọn ò gbọdọ̀ rí pẹ̀lú ọkọ àwọn mọ́ o. Pé bó ṣe ń bẹ̀rẹ̀ nìyẹn. Mariam náà wá dá wọn lóhùn. Ó ní kí lóun fẹ́ fọkọ wọn ṣe. Òun ò need ọkọ wọn. Nǹkan tóun need ní kábíyèsí. Nǹkan tóun wá bá Governor Adeleke fún ni pé kó bá wọn sọ pẹ̀tù sí nǹkan tó wà láàfin. Torí governor lẹni tí ó lè bá kábíyèsí sọ̀rọ̀ tó dẹ̀ máa gbọ́. Pé nítorí ẹ̀ ló ń ṣe ń wá Adeleke, Governor Adeleke lọ sí ọ́fíìsì ẹ̀. Òun ò dẹ̀ wá mọ irú eléyìí o táwọn ìyàwó governor wá pariwo pé òun fẹ́ gbọ́kọ àwọn, òun kó fọkọ àwọn lẹ̀. Kí lòun fẹ́ fọkọ wọn ṣe? Wọ́n ní kí kóró gbá lẹ́nu ẹ̀. Allegedly nǹkan tá a gbọ́ ni. Wọ́n ní kí kóró gbá lẹ́nu Mariam. Wọ́n ní táwọn bá kì í mọ́lẹ̀.
Àwọn ń ṣe Naomi o, tó ń fọ̀bọ́ lọ o. Àwọn ń ṣe Naomi tó jẹ́ pé wọ́n fẹ́ lè máa ya só sí Naomi lẹ́nu. Àwọn ò ń ṣe èèyàn bẹ́ẹ̀ o. Pé tó wá pé Naomi jẹ́ ẹnìkan tí ó ti tètè pariwo síta. Tó wá pé Naomi pariwo síta pé, "Ha, ẹgba ni ẹ làjẹ́." Àwọn wo leléyìí? Pé kò ní wọlé sí Naomi lára tó yẹn. Ló fi di pé àwọn Mariam, gbogbo wọn set wọn bẹ́ẹ̀ yẹn, àwọn àlè kábíyèsí, àwọn náà wá jọba sáàfin. Pé àwọn ni, àwọn gangan lólórí, tó ń pera wọn lólórí. Nígbà tí Ọlọ́run ò pè yín lólórí, tó jẹ́ pé èrú lẹ fẹ́ fi gba ìbùkún, Ọlọ́run ò dẹ̀ ní fún wọn ṣe. Bẹ́ẹ̀ ni. Ó ga ọ́. Kábíyèsí. Ó ti, kí ló ń jẹ́? Governor Adeleke àtàwọn ìyàwó wọn. Governor Adeleke kẹ̀dẹ̀ rí. Àwọn ìyàwó wọn kàn sọ pé, ó fọkàn àwọn lẹ̀. Kí ni Adeleke fẹ́ fi Mariam ṣe? Adeleke tí ẹ hate wọn. Ó hate gbogbo wọn. Torí kì í ṣe pé bóyá kàn déédé sọ pé òun fẹ́ hate wọn. Because of ìwà tó ń fún Naomi ní wedding headache yẹn ti pọ̀ jù. Wọ́n ò fún Naomi lọ́kàn balẹ̀. Òun ni nǹkan tí Governor Adeleke mean. Ó ti pẹ́ tá tí ń gbọ́ pé Governor Adeleke ó máa ń wá sáàfin, ó dẹ̀ máa ń bá kábíyèsí ṣeré, ó dẹ̀ máa ń ṣe, wọ́n dẹ̀ gbogbo wọn pátá set up, gbogbo set wọn pátápátá náà like Naomi. Gbogbo wọn, àtọba àti ìjòyè, gbogbo everybody ló like. Àtàwọn ìyàwó ìjòyè yẹn, kò sí ẹni tó side Mariam àtàwọn ìyàwó kábíyèsí tó wà láàfin. Ta ni wọ́n side? Naomi nìkan ni gbogbo wọn side. Òun nìkan náà fẹ́ kó kàn pè wá sínú ààfin. Òun nìkan ló lè jókòó sáàfin. Táàfin máa fi tòrò, táàfin máa fi tùṣẹ. Bẹ́ẹ̀ ni. Ó wá pé kíni. Wọ́n ní kó má wá sá ọ̀dọ̀ ọkọ àwọn. Ó lójú kòkòrò ni. Pé olè ní Mariam. Nǹkan tí ó kan ló máa ń tojú bọ̀. Kó lọ bá bàbá Nasiru tó ti ba ayé ẹ̀ jẹ́. Kó lọ tún ṣe. Kó má wọlé sọ́kọ àwọn lára o. Nítorí oní dubious character, dubious character yẹn kó tó pọ̀ jù. Ẹ̀yin èèyàn wa, ẹ ṣé tẹ fi ń tẹ́tí sí wa. Ẹ ṣé o, a dúpẹ́ o. Ẹ bá share, kí ẹ bá like, kí ẹ bá wa subscribe sí. So ẹni ẹlẹ́ni ò ní gbà ṣe wa ṣe. Wọn ò dẹ̀ ní gbà ṣe àwọn ọmọ wa ṣe o. A ní rọ́ràn o. A dẹ̀ ní dáràn o. A ní rọ́ràn. Ọlọ́run ò ní jẹ́ káwọn ọmọ wa kàgbákò. Bí wọ́n máa lọ ríru ti Mariam, àwọn dalérú dalérú. Àwọn olè olójú kòkòrò. Wọ́n sẹ̀, wọ́n bá tí wọ́n jẹ́, wọ́n wá ẹni tó tún máa bá ti ẹ jẹ́. Ẹ lọ pa, ẹ padà sílé ọkọ yín. Ẹ̀yin èèyàn wa, ó dá bá àwọn ìyàwó Adeleke tó fi kó fún wọn, wọ́n fún tán. Àwọn aláìní tìjú dédé. Ẹ ṣeun ẹ̀yin èèyàn wa jàre tẹ fi ń tẹ́tí sí wa, tẹ dẹ̀ bá like, tẹ dẹ̀ bá subscribe, tẹ bá share. Ẹ ṣé o, ààbò Ọlọ́run á dájú lórí gbogbo wa o. Àmín. Jésù Olúwa wa. Amen.